Ẹyẹ soromaga soromaga, ẹyẹ soromaga soromaga soro, ẹyẹ ayé abiyẹ bagẹ bagẹ, apagboko tọ̀nà oṣó òrùrù wẹ̀wẹ̀ jẹ kanlẹ̀, àpapọ̀ ẹlẹ́yẹ ṣetán, wọ́n mi òkú ayé jigijigijigijigi, ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tán-tán-tán, wọ́n kan rorò nírù, àpapọ̀ ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ ìjà, òkú kólórí odori ẹ̀ mú, àwọn tí ó ra wọn san, àpapọ̀ ẹlẹ́yẹ, they are so bloody, unstoppable, sinimá titun àpapọ̀ ẹlẹ́yẹ, directed by Taofik Alhassan Abisogun, starring Péjú Ògúnmọ́lá, Abẹ́ní Agbọ́n, Táwọn Ìyàbọ̀ nǹkan, Olùṣàbùnmi, Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́ka, Tóyọ̀sí Adésànyà, Ẹniọlá Àjàó, Àfọ̀njá Ọ̀làníyì Sanyẹ̀rì, Jídé Kòsọ́kọ́, Taofik Adéwálé Dégbòlùjà, Rasaq Ọláyíwọlá Òjòpágógó, Àjíkẹ́ Àtàndá, Kọ́lá Ajéyẹmí Àwílò, Adéolójú Ọlágúnjú, Ọ̀bánisà, Sokoti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àpapọ̀ Ẹlẹ́yẹ, subtitled in English, ó ti wà lórí VCD nìkan kàṣàgbà. Àjàjì òpèrò ọ̀nà nínú sinimá yìí, ó kọjá àfẹnuròyìn. Owó tabua la fi ṣe, tó bá jáde, ó máa mi gbogbo ìlú títì.
Èmi kànàkànà já tó ń tòwú òfin kì í dámọ̀nù tẹ́rùtẹ́rù sẹ́ta ni lẹ́sẹ̀ mi sẹ́mi lẹ́sẹ̀ bá mi ojú àná lẹ fi ń wò mí ni ẹ wò mí, ẹ wò mí, ẹ kẹ́kọ̀ọ́ wọrùn mi.
Ògúndájì rèé kí babaláwo ọ̀bọ̀n ló dé àfùbọ̀n olóró gbà ó ikú sá lọ.
Grab your copy now, now, now.